Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, agbófinró ni. Ǹjẹ́ ẹ̀yin ti wo Agbófinró? Ẹ ti wo apá kìíní, ẹ ti wo apá kejì, apá kẹta lẹ wá ń dúró dè báyìí. Tí ẹ bá fẹ́ rí apá kẹta tí wọ́n bá ṣe ń ṣe lóní kíkún, ẹ̀yin ṣáà ti comment apá kẹta sísàlẹ̀, torí wípé èmi bẹ́ẹ̀ tẹ́ ń wò yìí, Alárìnká of YouTube wà ní mí. Bẹ́ẹ̀ ni, èmi á ṣe kí ni, màá ṣe àtẹ̀jíṣẹ́ fún yín, ìyẹn message lábẹ́ comment yín wípé wọ́n ti ń ṣe àfihàn Agbófinró apá kẹta, ẹ tètè ṣe kí ni, ẹ lọ wò ó lórí Yorùbá Premium lẹ ti máa rí wò. Àmọ́ Ayọ̀ Ọláìyá, wọ́n padà ṣe àfihàn ẹ̀ ní àná olóde òní wípé ó máa jáde ní on the 3rd of December. Ìgbà yẹn ni apá kẹta máa jáde. Ẹ mọ̀ pé gbogbo wa la ní life tá à ń live now. Ẹ lè ti get busy. Èmi á ṣe kí ni, èmi á ta yín lólobó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Wednesday 3rd of December ni wọ́n máa ṣọ́ apá kẹta. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ pàápàá. Kí ló máa ṣẹlẹ̀ ní apá kẹta? Ẹ̀yin tèmi, wọ́n ti fún wa ní teaser. Tẹ́ bá tí wo teaser, ẹ lọ sórí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá kẹ́ lọ wo teaser. Ó dàbí wípé Múyìwá prophetess àbí kí ló ń pè lẹ́sìn ọlọ́pàá Múyìwá, ẹ má jẹ́ kéyín yọ. Ó dàbí ẹni wípé kò ní rí ọ̀rọ̀ yẹn yanjú o, torí wípé tó bá yẹ pé ẹ wo teaser, wọ́n máa padà wà ní wanted. Wọ́n máa wá ọlọ́pàá Múyìwá, wọ́n máa wá as a wanted. Nígbà tó ti wá di wanted káàkiri tán, ṣe bí pé òun ló pa ọlọ́pàá tí òun ṣe òun ló dẹ̀ pa. Ẹ wo bí tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ má jẹ́ kí n tí làágùn jìnnà, torí wípé mo sì máa review apá kẹta tá a bá wò lóní kíkún. Eléyìí wípé kí n kàn fi ṣe kí ni, kí n fi ta yín lólobó wípé the teaser is out. Ká máa retí ẹ̀ ní Wednesday 3rd of December. Kò ju bóyá bí ọ̀sẹ̀ kan lọ sí ìsinyìí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ìyẹn lèmi mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti subscribe sí kànnì tẹ́ bá fẹ́ máa rí wò, tẹ́ bá fẹ́ máa rí àwọn eré àgbéléwò tó make sense, tó mọ́pọlọ dání, tẹ́ dẹ̀ fẹ́ waste data yín. Ìyẹn lèmi ń ṣe mí báyìí, máa bá yín fish out. Tẹ́ bá ti rí lórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé worth time yín láti wò, so that ẹ ní máa waste time, ẹ ní máa pòṣé ní fíìmù. Ó yé yín pẹ̀lú Agbófinró yìí, kò dìgbà tá a bá ń ṣe kíni, tá a bá ń pín flyer pé ẹ lọ wo, ẹ lọ wo. Ẹ mọ̀ wípé Ayọ̀ Ọláìyá ó ṣiṣẹ́ ọpọlọ, ó ṣiṣẹ́ olórí kíkún síbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Èmi á máa sọ ní gbogbo ìgbà wípé ibi tẹ́yìn tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Àwọ̀ yín báyìí kò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí, which is ẹ fún ní like, ẹ thumbs ẹ up. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.